So, hello guys. Good evening, good afternoon. My name is Oluwafunmilayo Abosede Justina. This is the face behind all the videos you've been seeing, you've been watching on our page. So, today, I want to talk about the autopsy of Timothy Adegoke, the guy that was killed in an hotel in Nigeria. So that is what I want to talk about. I want us to listen to the video that Oriyomi Hamzat did concerning the autopsy result, and also see, Sister Kemi Olunloyo. They both talk about it. So I want us to listen to it. That is why I'm here.
My heart is bleeding. My heart is bleeding. I don't know. Mi ò mọ tí Adédoyin ń béèrè fún nílé ẹjọ́ pé ká fóun lẹ̀. Mi ò mọ bí lọ́ọ̀yà Adédoyin ṣe máa feel báyìí nígbà tí autopsy result jáde ká fi hàn wọ́n. Mi ò mọ bí àwọn tó jẹ́ ẹgbẹ́ àwọn tó ní hòtẹ́ẹ̀lì ní Nàìjíríà, mi ò mọ bọ́n ṣe máa feel báyìí nígbà tí autopsy result tó padà jáde. I broke my keeping quiet all this while. It's not that I don't know what to say or I am not bothered again about the matter of Timothy. But I have to know what to say. I have to be sure of what I am saying because I know how far, I know how viral it may likely go. And I will not say anything I will be able to defend at the end of the day. Ẹ̀yin ọmọ Nàìjíríà nílẹ̀ yìí àti lókè òkun, tẹ́ ẹ bá ń sùn tẹ́lẹ̀, tẹ́ ẹ bá ń doubt tẹ́lẹ̀, tí ò bá yé yín tẹ́lẹ̀, tẹ́ ẹ bá sọ pé àbí báyìí ni àbí báyìí kọ́ tẹ́lẹ̀, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ mi lálẹ́ òní. Tí ẹ bá ń wò wípé àwọn family Timothy ni wọ́n ṣòfò ọmọ, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ mi lálẹ́ òní. Tí ẹ bá ń wò pé àwọn family Timothy lọ̀fọ̀ ṣẹ̀, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ mi lẹ́nu. Tí ẹ bá ń wò pé kò kàn yín, mo fẹ́, if you stumble on this particular show, please share it like you never share anything before. Tẹ́ ẹ bá stumble on this show, ẹ máa share it like bóyá tẹ́ ẹ bá share it, wá fún yín ní millions of dollars, millions of pounds sterling. Bóyá tẹ́ ẹ bá share it, wá fún ẹ share it jù bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹni tẹ́jẹ̀ bá ń sàn lára rẹ̀, tí veins ẹ̀ tó ń lọ, tó yẹ pé ẹ̀jẹ̀ ló ń ràn nínú veins ẹ̀, gbogbo ẹni tó kúnlẹ̀ bímọ àbẹ́ni tí wọ́n kúnlẹ̀ bí, oh my God, báwo làwọn èèyàn ṣe lò dájú tó báyìí? Ṣé torí owó àbí torí kíni? Ṣé torí owó tá a ti ní ta fẹ́ maintain tá a fẹ́ kó wálẹ̀ ni, àbí torí òkìkí, àbí torí ipò? Autopsy result is out. Autopsy result is out. This is unofficial declaration wípé wọ́n pa Timothy. Unofficial, quote me, unofficial. Kò tá a ti gbọ́ àwọn nǹkan kan, a ti mọ àwọn nǹkan kan nínú autopsy report tó jáde. Oh my God. So Àwọn ènìyàn mọ̀ àwọn ṣiṣẹ́ yẹn, àwọn náà dẹ̀ fẹ́ máa mí, wọ́n fẹ́ máa sáyé, wọ́n fẹ́ máa lògbà, wọ́n fẹ́ jẹun wọn, wọ́n fẹ́ sùn ká forí lóṣù ká. Kò possible, kò ní ṣeé ṣe. Wọ́n máa pa Timothy níkẹ́. Àwọn result tá a rí rè. Result àkọ́kọ́ fi yé wa wípé wọ́n gba ẹ̀jẹ̀ Timothy. Ta ló gba ẹ̀jẹ̀ Timothy? Wọ́n take time wọn láti gba ẹ̀jẹ̀ Timothy. Níbi ọwọ́ tán Timothy, wọ́n yọ nǹkan bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ kán eegun ẹsẹ̀ Timothy, eegun itan rẹ̀, wọ́n break eegun itan méjèèjì. Ṣé wọ́n fọwọ́ rọrí kú eegun itan méjèèjì fi break? Ó fọwọ́ rọrí kú náà yọ nǹkan níbi itan ẹ̀ lọ́wọ́ sàlẹ̀. Timothy, oh my God, autopsy result reveal ẹ̀ wípé Timothy ó ti sùn lọ, ojú oorun ni wọ́n ti fọ́ nǹkan mọ́ Timothy lórí, wọ́n la nǹkan mọ́ lórí. Ó fọwọ́ rọrí kú ni wọ́n la nǹkan mọ́ lórí. Níbo ni Timothy sùn sí wọ́n ti la nǹkan mọ́ lórí? Ó mà ṣe o. Lóòtẹ́ẹ̀lì Adédoyin, lóòtẹ́ẹ̀lì Dr. Abdulrahman Adédoyin Adégòkè. Ah! Ní Hilton Hotel tó wà nífẹ̀ẹ́, wọ́n dẹ̀ la nǹkan mọ́ Timothy lórí láti ojú oorun. Ilé ìyàtọ̀ sí tá a sọ tẹ́lẹ̀. Kódà tá a sọ tẹ́lẹ̀ gan, ó tún kéré sí result tá a gbọ́. Wọ́n fọ́ nǹkan mọ́ Timothy lórí ni. Ó ti sùn lọ, wọ́n fọ́ nǹkan mọ́ lórí. Ẹ̀jẹ̀ Timothy ló sì ṣòfò, ẹ̀jẹ̀ rẹ̀ ṣòfò títí tẹ́mi fi bọ́ lára rẹ̀.
Did we hear that?
Púpọ̀ ibi tẹ́jẹ̀ yẹn wá wà, àmọ́ Ta ló gbé ẹ̀jẹ̀ yẹn?
Nigeria.
Kí ni wọ́n fi ẹ̀jẹ̀ yẹn ṣe? Ibo ni wọ́n dà á sí? Mo tẹnu mọ́ fún yín, mo ní blood bọ̀bọ̀ yìí soak with clothes, aṣọ bọ̀bọ̀ yìí ó soak with blood. Síbẹ̀ tójú mi ò ti sí mi, mo ti sọ fún yín pé ẹni tó bá fẹ́ rí picture kó sọ fún mi, I will send it to you. Mo ní aṣọ bọ̀bọ̀ yìí ó soak with blood. Owó ìsàlẹ̀ soak with blood. Aṣọ owó ìwé, aṣọ owó òkè náà soak with blood. I told you, I said it. Wọ́n fọ́ nǹkan mọ́ lórí láti ojú oorun. Láì ṣe wúrẹ́, láì ṣàgùtàn, láì ṣe kú. Oh my God. What a life. Ọmọ Timothy wá wo picture. Èmi àtẹ̀gbọ́n rẹ̀ wo picture ọmọ Timothy wá wo pé, "Is this not my daddy?" It's not your daddy. No one should lie for me here o. Someone should not tell me lies o. Because this cloth look like my daddy's clothes. My daddy has a cloth like this. And the guy lie down helplessly. He could not help himself. He's gone. Sleeping in an hotel. Wọ́n fọ́ igi mọ́ lórí, wọ́n fọ́ nǹkan mọ́ lórí. Àlè sọ bóyá ni bóyá ni wọ́n fọ́ nǹkan mọ́ lórí láti ojú oorun. Ẹ̀jẹ̀ ara ẹ̀ dẹ̀ ṣòfò. Wọ́n dẹ̀ yọ nǹkan bí itan, wọ́n dẹ̀ eegun itan rẹ̀ ó kán.
This is Oriyomi Hamzat
Tí mo bá tún gbọ́ sí màá jẹ́ kẹ́ gbọ́.
video. That is what he said concerning the autopsy result for now.
Nílé ẹjọ́ ṣì wá ní k'Adédoyin ọmọ lọlé torí
That is what Oriyomi Hamzat said concerning the autopsy result for now. And he still said that he's still coming again with more information. He said that is just what he had for now. So he's still coming To us with more info about the autopsy result.
Hypertension àti diabetes, torí ló ní máa bí fún ẹjọ́ tí adájọ́ dá wípé kí tí Adédoyin sì wà níbi tó wà. Ṣé ẹ ti rí pé orí adájọ́ tó ní k'Adédoyin wà bẹ́ẹ̀ yẹn, orí rẹ̀ ò yí, orí rẹ̀ pé ọmọ tó ń ṣe? Ṣé ẹ ti rí pé IG tó ní kí wọ́n lọ gbé Adédoyin wá láti Òṣogbo wá sí Àbújá, ṣé ẹ rí pé ọmọ tó ń ṣe? Mo mọ̀ as soon as possible a máa gbọ́ official presentation of autopsy lórí Timothy Adégòkè. Èyí tí mo gbọ́, tí mo ṣe ń gbọ́ náà ni mo mú wá sí ti gbọ́ yìí, because mo láti gbọ́. I have to indict the family tí wọ́n bá ti fún wọn ní report. Mo láti indict wọn, mo láti sọ fún wọn pé kán jẹ́ ká wọ́n sanwó fún pathologist wọn. They pay to their pathologist. Their pathologist is entitled, I mean, he is answerable to them. Result lélẹ́yìí, èmi mọ̀ wípé result yẹn bad. Result yẹn is very, very bad. Timothy ò fọwọ́ rọrí kú o. Now established, the established fact ni pé Timothy kò fọwọ́ rọrí kú. Ó yá, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ dìde nílẹ̀ yá àti lókè òkun. Ó yá, ẹ tún já ṣe bá a ṣe máa ń ṣe. Ẹ jẹ́ ṣe àì, ẹ jẹ́ ká tún gbọ́, ẹ jẹ́ ká tún kà wọ́n láàyè tí wọ́n wà pa àti gbọ́, káwá mọ next thing to do. Timothy ò fọwọ́ rọrí kú. Hòtẹ́ẹ̀lì Adédoyin ló kú sí. Wọ́n yọ orúkọ ẹ̀ kúrò nínú lodgers book. Wọ́n ní kò lodge sọ́dọ̀ àwọn. Wọ́n deny rẹ̀ nígbà táwọn ẹbí rẹ̀ wá dọ́dọ̀ wọn. A kò yà ọ̀dọ̀ àwọn ọlọ́pàá anti kidnapping squad. Àwọn lájọ lọ sí police bank tá a fi rí account wípé Timothy send owó sẹ́nìkan. Ìgbà yẹn la tó mọ̀ wípé ó send owó sí yẹn. Ká tó trace ẹni tó send owó sí dé hòtẹ́ẹ̀lì Adédoyin. Ìgbà tá a trace ẹ̀ débẹ̀ ló ní wọ́n sùn jẹ́jẹ́ ní wọ́n kó gbàgà sí lọ́wọ́. Èèyàn kan tó ń lo fóònù Adé Timothy lẹ́yìn tí wọ́n pa tán ní ìlú tó ń mú lọ, à ń pè ó ń gbé. Ìgbà tó ní pé wọ́n ń pe fóònù yẹn tó kó má bàa track ẹ̀, ó dismantle fóònù yẹn, ó dànù. Laptop Timothy, everything. Wọ́n bi wọ́n léèrè, Commissioner of Police Ọ̀ṣun State, wọ́n àwọn ẹbí Timothy bí léèrè pé kí wọ́n bá wọn béèrè wo ni wọ́n da gbogbo nǹkan rẹ̀ tó kó lọ́wọ́, laptop, everything, bó náà dá sí. Wọ́n níbi táwọn ṣe sílẹ̀ làwọn da gbogbo ẹ̀ sí. At the end of the day, àwọn kan tún láwọn local government, àwọn kan tún ní àwọn ọlọ́pàá mọ̀ rẹ̀, wọ́n tún ní wọ́n mọ̀ sí gbogbo tá a gbọ́ tán kúrò lóṣogbo. Ẹ̀ case sáà ń rí lura wọn, ó ń rí lura wọn, bí ó ṣe máa rí lura wọn náà rèé tá a fi rí di òtítọ́. Till this present moment, àti ìmọ̀ kankan nípa CCTV tó wà lórí ẹ̀yìn. Once again, ẹ̀yin ọlọ́pàá, call log Adédoyin, ẹ bá wa yẹ̀ wò. Tẹ́ ẹ bá yẹ call log Adédoyin wò, ẹ mọ ibi tí Abdulrahim ọmọ rẹ̀ wà. Tó bá sọ pé Abdulrahim ló pa Timothy, mo wo Abdulrahim yẹn náà, mo ẹ̀tẹ́ bá fẹ́ rí asẹ́ndẹ̀ sí jákèjádò àgbáyé. Abdulrahim Adédoyin Adégòkè orúkọ rẹ̀, Abdulrahim Adédoyin ní orúkọ rẹ̀. Tó bá yẹ pé Abdulrahim náà ló pa Timothy, kí ló dé tó fi pa? Ẹ bá wọ call log Adédoyin, kì í ṣe lórí fóònù ẹ̀ lẹ́tì wò, ẹ bá wa wò ó ní telecommunication company. Tí ẹ bá wo call log Adédoyin ní telecommunication company, ẹ máa mọ ẹni tó pa Timothy. Very simple case, sir. Tí ẹ bá wo call log obìnrin tí wọ́n send owó sí account ẹ̀ yẹn, ẹ máa mọ ẹni tó pa Timothy. Very, very simple case, sir. Tí ẹ bá wo call log àfáà tó mú fóònù Timothy lọ, tó lọ lò ó níbi bolo sí lọ lò náà lẹ́jìgbò, tẹ bá wo call log ẹ̀ ní, ẹ má wo call log wọn lórí fóònù wọn o. Check the WhatsApp call log, check the WhatsApp text, check the text message, real text message, SMS, ẹ dẹ̀ text WhatsApp message àti WhatsApp call. Ẹ check everything ní telecommunication company tí gbogbo wọn bá ń lò. Ẹ bá wa yẹ̀ wò dáadáa. Tẹ bá yẹ call log gbogbo wọn wò pátápátá, ẹ máa mọ ibi tá jọ yìí wá, ẹ máa mọ ẹni tó pa Timothy, ẹ máa mọ̀ bóyá Adédoyin lọ́wọ́ ń bẹ̀ àbí ò lọ́wọ́ ń bẹ̀. We need to know all this. Ẹ jọ̀ọ́, ẹ bá wa go further. Ẹ jọ̀ọ́, láti bá wa invite gbogbo àwọn tí wọ́n sun hòtẹ́ẹ̀ yẹn mọ́jú. Bí wọn ò bá rí wọn direct, wọ́n gbọ́ díẹ̀ díẹ̀, wọ́n máa gbọ́ àwọn nǹkan kan tí wọ́n máa dúró wò ó ṣe ṣe kán ráwọn nǹkan kan. Ẹ bá wa invite wọn, ẹ bá wa dá Adédoyin dúró tí wọ́n fi sọ bí tí CCTV wà.
Kó júwe ibi tí CCTV yẹn wà, kó sọ reason tẹ́ fi remove CCTV, tẹ́ fi dismantle gbogbo CCTV, tí CCTV wà nílẹ̀, CCTV wà ní square, CCTV wà ní gbogbo ibi tó ní reason tí ò fi wá sí CCTV mọ́ lóòtẹ́ yẹn. We care to know. A jẹ́ pé the action has been premeditated kan tó carry it out. Ẹ bá wa béèrè gbogbo àwọn eléyìí, à ń bẹ̀ nítorí Ọlọ́run. A mọ̀ pé iṣẹ́ yín ni, a sì mọ̀ pé ẹni ṣe Ọlọ́run ó dúró tì yín. Wọ́n pa Timothy ní o. Gbogbo ẹ̀yin tẹ̀ ń dúró de autopsy report, wọ́n pa Timothy ní. Mo tún padà bọ̀ nítorí ó súnmọ́ ká tún gbọ́ mi yóò bá fi tún dédé àkókò ìlọ́la. A wà lẹ́nu iṣẹ́, àwọn ọlọ́pàá ń ṣiṣẹ́ tiwọn, àwa náà ń ṣiṣẹ́ tiwa. Wọ́n pa Timothy ní o. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ wá jẹ́ bloggers throughout the world, throughout the world, ẹ bá mi share ẹ, ẹ máa bá mi share ẹ, ẹ máa bá mi share ẹ, ẹ máa bá mi share ẹ, ẹ copy ẹ, ẹ lift ẹ, ẹ lift ẹ. If you may not even acknowledge me, I am less concerned. No, don't give me any credit. What matters most is justice for Timothy. What matters most is justice for Timothy Olùdáre Adégòkè. Thank you. Ẹ ṣé, wọ́n pa Timothy ni o.
So, to everyone that is watching me right now, that is what Mr. Oriyomi Hamzat, that is what he said concerning the autopsy result of Timothy Adegoke death. And here is what Sister Kemi Olunloyo say about it also. I'll be playing it now.
I'm Dr. Kemi Olunloyo. Good morning. December 9th, 2021, talking about Timothy Adegoke's murder. The autopsy is out, and in journal, the autopsy is released to family first. I don't know how autopsies work in the media in Nigeria. Sometimes autopsies can be a public thing, but this thing in Yoruba, please let me know if you can't understand Yoruba. Just press 100. No, press, a fist if you don't understand Yoruba. Because I want to do this entire in Yoruba.
Even though
The audience for this story is mainly Yoruba, and I want them to understand, but I don't think that audience is here. They're on Facebook. Okay, well, I guess everybody understands Yoruba. I'll do it in both languages because I really don't have time this morning. I have to wrap up for the year. As I told you, I usually go out on the 8th, 9th, 8th or 9th. When I say go out, I usually log off. I'm not online between December 9th and February, and I'm coming back when the Grammys happen. So let's go ahead and do this space really quick. I'll do it in Yoruba first. Timothy Adegoke is the young man that was in OAU, and he came, I believe, from Abuja or somewhere
Is that Yoruba?
To come and take an exam over there. He lodged at a hotel called Hilton Hotel, and that Hilton Hotel is not related or affiliated to the international brand Hilton.
Sister
Listening to the head of the Nigerian Hoteliers Association and what he said on Arise News, there are many issues with regards to being a member of the Nigerian Hotel Association. The name of the hotel itself is deceiving. In other words, when you hear Hilton, do a
Bí fídíò yẹn ṣe ń skip kò ń ṣe látọ̀dọ̀ títí wa o. Bó ṣe bí kíní fídíò yẹn, kíní audio wọn ṣe ń skip nìyẹn látọ̀hún. Not from us. That's how it's skipping from her. And right now, as you can see, she said she will be speaking in Yoruba, and this is Yoruba.
Nǹkan tó ṣẹlẹ̀ yìí, Yorùbá ni, so we need to speak our language for more people to understand. So all this big big grammar, who English help?
Franchise is a five-star hotel, and usually they're in cities across the world. Now, Ile-Ife is a city or a town, I don't even know, but anyway, it used to be part of Oyo State. I really don't know. But the whole point of it is you can tell a Hilton by the logo. The owner of the hotel, Dr. Ramon Adedoyin, name is also Adegoke.
Ọlọ́run lórí Yomi Hamzat.
The young man's last name is Adegoke. Even Adedoyin's lawyer's name is Adegoke. Something about that name. I don't know. Something about that name. But let's talk about the autopsy, because it was very detailed, but there was something that was not in that autopsy that got information. Okay, there are people who work on the inside. This is why you guys have to believe in investigative journalism. Nobody goes as far as going inside to the people that work pathologists. Only investigative journalists do that. And if you don't like investigative journalism, don't us, please. I really dislike daft people, and most Nigerians are daft. I will continue to say that. I don't want any favors from anybody. You just have to know the truth. If you don't like the truth, don't follow me. Okay. I told you about Sylvester Oromi yesterday and how that boy might not even get justice because of his own involvement in what happened. President Buhari is calling for justice, as in the culprits must be dealt with. President Buhari doesn't realize that talking about children here. Children whose identities have to be kept secret because they're youth offenders. Culprits whose family members or parents are friends with Buhari, and Buhari does not even know yet. That's why they need to brief him. I wrote that this morning in a tweet. We're talking about Timothy Adegoke this morning. So Adegoke to take the exam. He was killed in the hotel. His body was somewhere in the bushes and buried. Automatically, that constitutes a crime scene. Who took the body, who went to bury it? Accused was the son of the owner of the hotel, Rahim Adedoyin, and his cohorts. Rahim is on the run, and the father, Ramon Adedoyin, is in custody. Case has been transferred to Abuja. It's a federal case now with the IGP. Father was denied bail a few days ago. They said he needs medical care. They said they'll give him access to that, but no bail. Automatically associate everything with ritualism. Could be involved. But at the end of the day, what's the real story? People on the inside and the pathologist's office are giving information to specific members of the media. Myself, others. And we've all compared notes and everything looks the same. All they took from his body was his blood, finish. Ah, èèyàn jẹ́ Adégòkè. Adégòkè, ẹ register èèyàn ní hotel, ní lobby, Timothy Adé. Orúkọ ọ̀gá yín, wọ́n ní Adégòkè Adédoyin. Orúkọ lọ́ọ̀yà yín, Adégòkè. After the better start thinking, Nigerians. You better start using your brains. Will tell your name matches the name of the owner. I want to use you for rituals. I want to continue making that money using that name. Adegoke means a crown on your head and you're going up. I'm going up to the sky. Like my son's music, Rich KDT, I'm going up. Keep going up, keep making money. Somewhere around his thigh, the bones over there. And they drew blood from his thigh.
You won't find that in the autopsy, but we're telling you now. With blunt force trauma. Smashed his head. Not in his sleep, oh, you not smash his head in his sleep. This man that was killed a few years ago, and they dismembered his body in Lagos, I think 2019 or 2018. They deposited his body parts in the Ghana Must Go, and they hid it somewhere. And the police and the guy said, "I injected him with a substance so he can sleep off, and then we dismembered his body." And this Money.
I wonder. I wonder.
There's no way anybody should be killed.
I wonder. Yusuf
Criminal case. But when you're going to kill somebody, why don't you just inject something into them?
I don't understand.
Why actually give them pain and smash their heads, knowing that they could fully well recover? Well planned, well orchestrated. It was first degree murder. If we're in America, some of those
Ah, mi understand o. Èèyàn tó kú Yorùbá ni, àwọn Yorùbá náà lọ ń kọ́ gbọ́ nǹkan tó ń sọ. You say you want to say it in Yorùbá. She just starts all this big big grammar. Orí ń fọ́ mi mọ́ ẹwà yìí. Like I'm having headache. Even the VN is, it is not video. We will have even upload it. It is VN. And the VN is not online, so we got it. But we need to play it, and it's so skipping. Just, I don't know, maybe it's due to the network. Eh? Not even speaking the language that we all hear. She's just speaking all this big, big grammar with, I don't know. Ah, but we have no choice. So I don't know. I think we should just try to listen to what she's saying, and we should just end it like that, because
lawyers will argue for second degree or manslaughter. Second degree means you didn't plan it. Timothy just walked in with the right last name. There. That's what they call bait. I'm the director of Media Studies at KTM Journalism Institute. I'm going to be teaching journalism beginning 2022. I'll be teaching journalism based on different kind of news items and how students need to relate to that. So I'm teaching my students some tips out here for some of you because you don't know anything about journalism. All that shit you do in Nigeria is not journalism. All you do favor, lies, things you want to hear. One guy was abusing me last night.
Ẹ wo, ẹ wo, ẹ jẹ́ ká kó lórí àǹtí Kẹ́mi. Mi tiẹ̀ gbogbo nǹkan tó tiẹ̀ ń sọ. Èèyàn tó kú, autopsy, you should talk about it. She's saying journalism, investigative, you need to be a journalism, the autopsy, kíní kan, gbogbo àwọn story that gbọ́. So I don't just, let's leave that. Well, what Oriyomi Hamzat said is just the best, because ìyẹn a gbọ́, I understand, we know what is going on. The man gave us full details. Eh? Àwọn òyìnbó tó yẹ pé gbogbo orí èèyàn gan kan spark ní, kí ló dé? Ṣógun láyé ni. Mo ti play nǹkan tí Oríyọmí Hamzat ti sọ, mo dẹ̀ ti sọ what next. Wọ́n sọ pé ká tún máa gbọ́ what next. So now.
Pathetic. My heart is bleeding.
Ẹ jọ̀ọ́, yín tẹ́ bá wò wá, ẹ bá wa share.
My heart is bleeding.
Ẹ bá wa share, yeah, new page ni, but help us to share it for people to know.
I don't know. Mi ò mọ tí Adédoyin ń béèrè fún nílé ẹjọ́ pé ká fòun lẹ̀. Mi ò mọ bí lọ́ọ̀yà Adédoyin ṣe máa fi báyìí nígbà tí autopsy result jáde ká fi hàn wọ́n. Mi ò mọ bí àwọn tó jẹ́ ẹgbẹ́ àwọn tó ní hòtẹ́ẹ̀lì ní Nàìjíríà, mi ò mọ bọ́n ṣe máa feel báyìí nígbà tí autopsy result tó padà jáde.
Bọ́rọ̀ là ń gbọ́.
I broke my silence today,
Ọ̀rọ̀ kí ló dé?
My keeping quiet all this while, it's not that I don't know what to say or I am not bothered again about the matter of Timothy. But I have to know what to say. I have to be sure of what I am saying because I know how far, I know how viral it may likely go. And I will not say anything I won't be able to defend at the end of the day. Ẹ̀yin ọmọ Nàìjíríà nílẹ̀ yìí àti lókè òkun, tẹ́ ẹ bá ń sùn tẹ́lẹ̀, tẹ́ ẹ bá ń doubt tẹ́lẹ̀, tí ò bá yé yín tẹ́lẹ̀, tẹ́ ẹ bá sọ pé àbí báyìí ni àbí báyìí kọ́ tẹ́lẹ̀, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ mi lálẹ́ o. Tí ẹ bá ń wò wípé àwọn family Timothy ni wọ́n ṣòfò ọmọ, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ mi lálẹ́ o. Tí ẹ bá ń wò pé àwọn family Timothy lọ̀fọ̀ ṣẹ̀, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ mi lẹ́nu. Tí ẹ bá ń wò pé kò kàn yín, mo fẹ́, if you stumble on this particular show, please share it like you never share anything before. Tẹ́ ẹ bá stumble on this show, ẹ máa share it like bóyá tẹ́ ẹ bá share it, wọ́n á fún yín ní millions of dollars, millions of pounds sterling. Bóyá tẹ́ ẹ bá share it, wọ́n á fún ẹ share it jù bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹni tẹ́jẹ̀ bá ń sàn lára rẹ̀, tí veins ẹ̀ tó ń lọ, tó yẹ pé ẹ̀jẹ̀ ló ń ràn nínú veins ẹ̀, gbogbo ẹni tó kúnlẹ̀ bímọ àbẹ́ni tí wọ́n kúnlẹ̀ bí, oh my God, báwo làwọn èèyàn ṣe lọ dájú tó báyìí? Ṣé torí owó àbí torí kẹ́yìn? Ṣé torí owó tá a ti ní ta fẹ́ maintain tá a fẹ́ kó wálẹ̀ ni, àbí torí òkìkí, àbí torí ipò?
Thank you so much.
Autopsy result is out. Autopsy result is out. This is unofficial declaration wípé wọ́n pa Timothy. Unofficial, quote me, unofficial. But a ti gbọ́ àwọn nǹkan kan, a ti mọ àwọn nǹkan kan nínú autopsy report tó jáde. Oh my God. So àwọn ẹni yìí mọ̀ báwọn ṣiṣẹ́ yẹn, àwọn náà dẹ̀ fẹ́ máa mí, wọ́n fẹ́ máa ṣayé, wọ́n fẹ́ máa lògbà, wọ́n fẹ́ jẹun wọn, wọ́n fẹ́ sùn kán forí lóṣù ká. Kò possible, kò ní ṣeé ṣe. Wọ́n máa pa Timothy níkẹ́. Àwọn result tá a rí rè. Result àkọ́kọ́ fi yé wa wípé wọ́n gba ẹ̀jẹ̀ Timothy. Ta ló gba ẹ̀jẹ̀ Timothy? Wọ́n take time wọn láti gba ẹ̀jẹ̀ Timothy. Níbi ọwọ́ tán Timothy, wọ́n yọ nǹkan bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ kán eegun ẹsẹ̀ Timothy, eegun itan rẹ̀, wọ́n break eegun itan méjèèjì.
Láì ṣe ẹran.
Ṣé ó fọwọ́ rọrí kú eegun itan méjèèjì fi break? Ó fọwọ́ rọrí kú náà yọ nǹkan níbi itan ẹ̀ lọ́wọ́ sàlẹ̀. Timothy, oh my God, autopsy result reveal ẹ̀ wípé Timothy ó ti sùn lọ, ojú oorun ni wọ́n ti fọ́ nǹkan mọ́ Timothy lórí, wọ́n la nǹkan mọ́ lórí. Ó fọwọ́ rọrí kú ni wọ́n la nǹkan mọ́ lórí. Níbo ni Timothy sùn sí tí wọ́n ti la nǹkan mọ́ lórí? Ó mà ṣe lóòtẹ́ẹ̀lì Adédoyin, lóòtẹ́ẹ̀lì Dr. Abdulrahman Adédoyin Adégòkè. Ah! Ní Hilton Hotel tó wà nífẹ̀ẹ́, wọ́n dẹ̀ la nǹkan mọ́ Timothy lórí láti ojú oorun. Ilé ìyàtọ̀ sí tá a sọ tẹ́lẹ̀. Kódà tá a sọ tẹ́lẹ̀ gan, ó tún kéré sí result tá a gbọ́.
Wọ́n fọ́ nǹkan mọ́ Timothy lórí ni o. Ó ti sùn lọ, wọ́n fọ́ nǹkan mọ́ lórí. Ẹ̀jẹ̀ Timothy ló sì ṣòfò. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣòfò títí tẹ́mi fi bọ́ lára rẹ̀. Ó lùsẹ̀ ẹ̀jẹ̀ púpọ̀. Ibi tẹ́jẹ̀ yẹn wá wà, àmọ́ ta ló gbé ẹ̀jẹ̀ yẹn? Kí ni wọ́n fi ẹ̀jẹ̀ yẹn ṣe? Ibo ni wọ́n dà á sí? Mo tẹnu mọ́ fún yín, mo ní blood bọ̀bọ̀ yìí soak with cloth, aṣọ bọ̀bọ̀ yìí ó soak with blood. Sígbà tójú mi ò ti sí mi, mo ti sọ fún yín pé ẹni tó bá fẹ́ rí picture kó sọ fún mi, I will send it to you. Mo ní aṣọ bọ̀bọ̀ yìí ó soak with blood. Owó ìsàlẹ̀ soak with blood. Aṣọ owó ẹ̀yẹ, aṣọ owó òkè náà soak with blood. I told you, I said it. Wọ́n fọ́ nǹkan mọ́ lórí látọjú oorun. Láì ṣe wúrẹ́, láì ṣàgùtàn, láì ṣe kú. Oh my God. What a life. Ọmọ Timothy wá wo picture. Èmi àtẹ̀gbọ́n rẹ̀ ń wo picture. Ọmọ Timothy wá wo pé, "Is this not my daddy?" It's not your daddy. No one should lie for me here o. Someone should not tell me lies o. Because this clothes look like my daddy's clothes. My daddy has a cloth like this. And the guy lie down helplessly. He could not help himself. He's gone. Sleeping in an hotel. Wọ́n fọ́ nǹkan mọ́ lórí. A lè sọ bóyá ni bóyá gini. Wọ́n fọ́ nǹkan mọ́ lórí látọjú oorun. Ẹ̀jẹ̀ ara ẹ̀ dẹ̀ ṣòfò. Wọ́n dẹ̀ yọ nǹkan bí itan, wọ́n dẹ̀ eegun itan rẹ̀ ó kán. Díẹ̀ tá a rí gbọ́ nìyẹn. Tí mo bá tún gbọ́ sí, màá jẹ́ kẹ́ ẹ gbọ́.
So that's all for today's program. Tó bá tún ṣe ń jẹ́, màá tún máa wá. For now, that's all we have for today. Lórí Instagram, ẹ follow wa, Naija Today lórí Instagram, and then lórí Facebook, N2D ní backup page wa tá ń lò báyìí. Then lórí YouTube, Naija Today Express TV. Ẹ follow wa nísìnyí, a ti bẹ̀rẹ̀ program lórí Naija Today Express TV fully báyìí, láti máa ṣe live àti láti máa upload fully. And then lórí Instagram náà, a ti bẹ̀rẹ̀ náà nìyẹn. So thank you everyone and God bless you. Don't forget to press the notification bell anytime tá bá ti wá online so that you will get notified. Thank you everyone. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan.